Ó dùn wá dé góńgó. Ọba aládé ńlá ti kú, ọba lọba ń jẹ́kọ́, aládé ńlá nínú ọba ni. Ọba Adédàpọ̀ Adérẹ̀mí, akọ̀wé gbogbo lọ́balọ́ba orílẹ̀-èdè yìí káfàtà. Aládé ńlá ti kú, ó ti lọ. Ọ̀fọ̀ ńlá ló jẹ́ fún Ìdó Ọ̀ṣun àtilẹ̀ Yorùbá, torí pé gbogbo ọba tó bá ti jẹ́ aládé ìṣẹ̀ǹbáyé bá òun, aburú ńlá ni kú wọn. Nínú aládé ìṣẹ̀ǹbáyé nílẹ̀ Yorùbá, ọ̀kan láláyé mọ́rẹ́, kì í sọ̀rọ̀ àwàdà. Adífáńjọ́sí kó tó di wẹ́lo. Ìgbà táwọn dífá tán, awókọ̀ àwòsùn yẹ̀rẹ̀ sí fá. Abiawo pẹ̀rú odùwọ́ lówù kó wí. Àwo mìírí títí, àwo òtúmọ̀ ń ti fá sọ. Kò sì sí ti ń bá àgbàlagbà nínú jẹ́ bí ifá tá a dá tí ò létùtù. Ó ṣe aláyémọrẹ́ kú, ojú ọjọ́ kan lẹ̀ ní dẹ̀rúdẹ̀rú. Ètí mọ́ wá ń sojú ọ̀run wàìwàì. Ẹyẹ forí jágbó títí, ẹyẹ ògbóhùn ẹyẹ mọ́ nínú oko. Erin lákàtàbúwò kò lè dìde, àjànàkú sùn bí òkè. Mo gbọ́ pé ọba Akóredé Adérẹ̀mí, mo nírú kí lè yé Ọlọ́run. Àṣebáyìí lẹ́mọ́sẹ̀ kú tójú òpó ń dí. Ẹyẹ lọ ìtẹ́dòfo, àfùgbòjókú ẹnu sàǹsọ̀fọ̀. Ó ṣe àṣẹ̀ṣẹ̀jáde síta kan, táwa ń retí ibi tákàn fẹ́ mórílé. Ọba múra 20 ọdún lórí àlééfà ní kú mú baba lọ. Ọlọ́run ara adániwáyé tí ṣe tiẹ̀ lára ọ̀tọ̀. Ẹ̀dá ń wojú Ọlọ́run ọba ní wọkàn. Ìbáṣepọ̀ mọ́ ẹ̀dá mọ tí bẹ nínú ọkàn ẹ̀dá ìbáyéré sá. Alágbára ńlá lọlọ́run ọ̀gá ògo, ọmọ ń tọ́pamọ́, ọmọ tí ń bẹ ní gbangba. Ọlọ́run tí rí tẹ́nìkan ò rí, ọba alágbára kàtíàrà. Dandan ni gbogbo ẹ̀mí ló máa tọ́kú wò, kò sẹ́ni tí ò ní kú. Kò sẹ́ni oko bàbá rẹ̀ ò ní dìtàn gbà kan, pọ́pẹ́ ó yá ni. Ọba Adérẹ̀mí Adédàpọ̀ lọ nílẹ̀ Yorùbá nu, ó ṣe ilẹ̀ ń jẹ́ èèyàn. Ọba Adérẹ̀mí Adédàpọ̀, bàbá òkú ṣàìsàn ọlọ́jọ́ gbọ́ọ́rọ́. Màlẹ́ríà lásán ló ṣe bàbá. Ní bàbá lọ sílé ìwòsàn ní ọ̀padà wálé mọ́. Mo gbọ́ pé ọba Akóredé Adérẹ̀mí, mo nírú kí lè yí ìwọ ọba tó dá wa. Àìsàn láàríwò àrítọ́ lọ́jọ́ ṣe, ikú aláyémọrẹ́ doni dọ́kàndọ́kàn. Ọba Sápóyòrò Adérẹ̀mí Adédàpọ̀, aláyémọrẹ́ aróòde Èdò, ọmọ bílẹ̀ kan ọmọ bígbọ́n ni, ọmọ èjìgímògùn, ọmọ ológò, afàpínnijoyè kó tó lè fi ni jẹ, ọmọ ọlọ́fin ní mọ̀kín, ọmọ alùfọ̀n bí ẹni sùn wà. Adérẹ̀mí ọmọ onígbò mọ́rẹ́, abèsúsú jìnnànà, aláyémọrẹ́ ọba alùfọ̀n Ìdó, abọ́pọ̀n àpọ́n jìwòjìwò, ọkùnrin kàǹkà fi gbogbo ara ṣe kìkì ọlá. Gbogbo ọmọ Yorùbá, ẹ kú léde ọba ńlá tó lọ sálákejì. Gbogbo ọmọ Ìdó Ọ̀ṣun nílé lóko, ẹ kú àsẹ̀yìndè. Gbogbo ẹ̀yin olóyè Ìdó Ọ̀ṣun, ẹ kú ara fẹ́ra. Èèṣà Balógun akọgun, akéde olórígà, ọ̀tún balógun, ọ̀tún jagun, olúọdẹ àrí àgbò, ìyálóde, ìyálọ́jà, ìyálájé, ẹ bá ń kí baba lọ́jà náà. Gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá ni mo kí pátá porogodo. Ọọ̀ni Ifẹ̀, kábíyèsí Olúbùṣe ẹ̀rí ogun, ọbẹ̀ ní ìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì, ẹ ṣé àdúpẹ́ o. Olúwo tìlú Ìwó, ẹ bá ń kí Arágbìjì káwọn náà ó gbọ́. Ọlọ́rọ̀ rúwọ̀, ẹ kú dìde, mo fi yín kí gbogbo ọba aládé ti lé tóko. Ọjọ́ ayọ̀ la ó fi sẹ̀san oore, ẹ̀mí gbogbo yín náà ó gùn gùn gùn. Alhaj Muideen Ajani Bello, ẹ ṣeun ṣeun. Bàbá wa Moshood Ọládẹ̀jọ Àlì, ìmáàmù àgbà gbogbo lẹ̀dó pátápátá. Gọ́vnà Adémọ́lá Adélékè, ẹ ṣeun adúpẹ́ oore. Gbogbo ẹ̀yin aṣojú aláyémọ̀rẹ́ agbègbè Ìdó Ọ̀ṣun, ẹ kú lédè lẹ́yìn. Ọba Adébáyọ̀ Awóyẹfá, ọba Àlùfọ̀n Ògbógbòdìrín, olómi dúdú Ilé-Ifẹ̀, ẹ ṣé o. Ọba Olú Ifáyẹmí, elérèfé tèrè Ifẹ̀, àdúpẹ́, ẹ ṣeun. Ẹ bá ń kí ọba Adélábù Adéyẹyè tilẹ̀ omi funfun káwọn náà ó gbọ́.
Ọba Adékúnlé Adébọ̀wálé Agbólú Ajéfẹ̀, kábíyèsí, ẹkú dìde. Ọba Jimáìndé Olúláwọ̀ká Ifẹ̀, ẹ ṣeun, ẹkú àròtì. Ọba Adébísí Adétòrò Ọ̀sìnkọ̀lá ti Yékẹ́mi. Ọba Fọlọ́run Sọ́gbádé wọ̀lú Tọ̀rànmíyàn ti Léèfẹ̀. Ọba Olúwafẹ́mi Ifálọ́ba, wọn ò gbàgbé yín o. Àtúndúpẹ́ lọ́wọ́ Ògúnwùsì Sòókò ọba Sòókò láìkún ti Léèfẹ̀, wọ́n kú àsẹ̀yìndè. Mo kí Sòókò Àdìmúlà Sòókò lójú Ọládélé Ajílẹ̀ Sóró, ẹ ṣeun ṣeun. Ọmọ ọba Ọdúnládé Adémọ́lá náà ń kọ́ lórí mọ́dé ọba lùfọ̀n lódòkó, adúpẹ́ o. Olúwa sáwà tá a kù láyé kó foríjì baba ní sàréè. A kì í ṣe é mọ̀ tí wọ́n bá béèrè wípé ta ló kọrin ewì sínú àwo, ẹ wí fún wọn pé mi Ọlálékan Oníkòyí àdìílẹ̀dógún ní kóńkó bí owú ọmọ àtòrí bọ́ṣọ. Èmi lẹ̀bìtì tí ń yápọ̀ tá ìran Yorùbá, àlùjẹ̀nu òkè tí ń yápa láìgbọ́ràn.